Are you doing now? Right now?
I'm doing Yoruba tag.
Yorùbá.
Ẹ káàbọ̀ sí YouTube channel wa. Orúkọ mi ni Ayọ̀lá Oshimuku. Mọ́mì mi máa ask question mi. Èmi máa ṣe Yorùbá tag àti àbúrò mi ní ọ̀la.
Okay. Báwo ni?
Dáadáa ni mà.
Ṣó wà okay?
Yes ma.
Bẹ́ẹ̀ ni mà.
Bẹ́ẹ̀ ni mà.
Kí lorúkọ ẹ?
Aliona Oshimokun.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
5.
5. Òun lọ ọmọ ọdún 6. Ọmọ ọdún 6.
Ọmọ ọdún 6.
No, ọmọ ọdún mélòó ni ẹ́?
Ọmọ ọdún 6.
No, 5.
5. Ọmọ ọdún 5.
5. What is márùn-ún ní èdè òyìnbó? Márùn-ún is what in English?
5.
5. Good. Kí ló ń ṣe lénìí?
Lẹ́ni màá ṣe iṣẹ́.
Talk louder. What are you doing now? Right now?
I'm doing Yoruba tag.
Yoruba tag. Can you speak louder? What are you doing right now?
I'm doing Yoruba tag.
Ó yá, sọ ní Yorùbá. Kí ló ń ṣe báyìí?
Èmi máa ṣe Yorùbá tag.
Perfect. Ṣé inú ẹ dùn lénìí?
Yes ma.
Bẹ́ẹ̀ ni mà.
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló ti ṣe lénìí? Iṣẹ́ ilé wo ló ti ṣe lénìí?
Mo ti ṣe iṣẹ́. Mo ti ṣe iṣẹ́.
Iṣẹ́ wo ló ṣe nínú ilé lénìí nínú ilé?
Mo ti ṣe iṣẹ́ ní school àti iṣẹ́ nílé.
Mo mọ̀ pé o ṣiṣẹ́ ní school, ṣiṣẹ́ nílé. Iṣẹ́ wo ló ṣe lénìí? Today is a weekend. Èní ni ọjọ́ ìsinmi. Kí ló ṣe nínú ilé? Iṣẹ́ wo ló ṣe pẹ̀lú mọ́mì?
Mo ti ṣe iṣẹ́ pẹ̀lú ìwé.
Ìwé, perfect. Ṣé o like èdè Gẹ̀ẹ́sì àbí èdè Yorùbá?
Èdè Gẹ̀ẹ́sì.
Gẹ̀ẹ́sì, you love English more than Yoruba language?
Yes ma.
Why do you love English more than Yoruba language? You say it in Yoruba.
Mo like English àti Yorùbá. Ó ti different gan.
Oh, different gan. Wow. Can you speak louder?
English àti Yorùbá ó different gan.
Oh, different gan. That's perfect. I love that. You've never said that to me. Oh, tí sọ fún mi rí. Kí ló like nípa Yorùbá?
Mo ti like Yorùbá tag àti Yorùbá.
Yorùbá language.
Yorùbá language.
Èdè Yorùbá.
Èdè Yorùbá.
Kí lorúkọ mọ́mì ẹ̀?
Fọlákẹ́ Ibrahim.
Kí lorúkọ dádì ẹ̀?
Samuel Oshimokun.
Kí lorúkọ àbúrò ẹ̀?
Gabriela Oshimokun.
Kí ni oúnjẹ tó like jù ní èdè Yorùbá?
Àmàlà àti ewédú.
Àti kí ni? Oúnjẹ wo ló tún like?
Àti ọbẹ̀.
Ọbẹ̀. Because mọ́mì máa ń ṣe àmàlà dáadáa.
Yes ma.
Ṣé o mọ àmàlà sè? O mọ àmàlà rò?
Yes ma.
Aliona, Indomie nìkan máa ló mọ̀ ọ́ sè.
Indomie. Èmi máa ṣe egg. Mo ti ṣe egg.
O dín egg náà.
Yes.
O dín ẹyin. Kí ni egg ní Yorùbá?
Ẹyin.
Kí ni
YouTube
kí ni clothes ní Yorùbá?
Aṣọ.
Kí ni shoes ní Yorùbá?
Bàtà.
Kí ni cap ní Yorùbá?
Fìlà.
Kí ni hand ní Yorùbá?
Ọwọ́.
Kí ni leg ní Yorùbá?
Ẹsẹ̀.
Kí ni what again? Kí ni bottles ní Yorùbá?
Ìwé. Mímọ́.
Kí ni books ní Yorùbá?
Ìwé.
Kí ni stick ní Yorùbá? Igi.
Igi.
Yeah. Kí ni eyes ní Yorùbá?
Ojú.
Kí ni what again? Light ní Yorùbá?
Iná.
Iná, perfect. You really tried. Kí ni soap ní Yorùbá?
Ọṣẹ.
Ọṣẹ, wow. Kí ni sponge ní Yorùbá?
Sponge.
Sponge. Sponge tẹ́ fi ń wẹ̀. Sponge tẹ́ fi ń fọbọ́.
Sponge.
Kọ̀ǹkọ̀ǹ.
Kọ̀ǹkọ̀ǹ.
Wow, I'm so proud of you, Aliona.
Kí ni YouTube channel?
Kí ni YouTube channel ní Yorùbá?
FK1 and Family.
Oh, my baby girl. Àwọn màmá wọn. Àwọn màmá wọn. That's what they call you channel in Yoruba, okay? It's not FK1 and Family channel, okay?
Okay, ma.
Okay. So now, kí ló fẹ́ràn jù nínú Yorùbá?
Orange.
Kí ni orange ní Yorùbá language? Daddy told you yesterday. Ọsàn.
Ọsàn.
Can you speak? Can you sing any song in Yoruba language?
Ọsàn wẹ́wẹ́ o, mi ló wà o.
Louder.
Ta ló sọ fún mi? Èmi Olúwa o, èmi Aliona Oshimoku.
Wow, you composed that yourself?
Yes.
Ọsàn wẹ́wẹ́ o, èmi Aliona Oshimokun. Wow, Aliona, you're so, I don't know how to describe you. You just come up with different things every day. You just decided to disturb me with this your Yoruba tag today, and you just impressed me. I'm so proud of you, my baby girl. Can you just tell them Yoruba how you feel about yourself? Báwo ló ṣe rí rẹ?
Dáadáa ni.
O like ara ẹ?
Yes, ma.
Ṣé o ń ṣe dáadáa ní school?
Bẹ́ẹ̀ni, ma.
Ṣé o ṣe ìjọ̀gbọ̀n ní school? Colour wo ló wà ní school lọ́sẹ̀ yìí?
Green.
Green colour, that's a very good colour. That means o ṣe ìjọ̀gbọ̀n, o jókòó jẹ́jẹ́, o dẹ̀ ṣe gbogbo iṣẹ́ ẹ lọ́sẹ̀ yìí. Ṣé wàá wà ní green lọ́sẹ̀ tó ń bọ̀?
Yes, ma.
O fi dá mọ́mì lójú pé wàá wà ní green lọ́sẹ̀ tó ń bọ̀.
Yes, ma.
Kí ni wàá sọ fún àwọn olólùfẹ́, àwọn subscribers wa, àwọn olólùfẹ́, kí ló fẹ́ sọ fún wọn?
Èmi àti Gabi.
Okay.
A ti lọ ṣeré.
Okay.
Gabi àti Gerard wọ́n sùn. Gabi, Gerard ò sunkún.
Okay.
Níjà Gabi ò ti sọ sorry fún.
Ó sọ pẹ̀lẹ́ fún.
Yes, ma.
Okay. Gabi ò wá gbọ́.
Gabi ó ti sọ pẹ̀lẹ́, Gerard ò tí ì sunkún mọ́.
Gerard ò wá sunkún mọ́. Can you speak louder?
Gerard ò tí ì sunkún mọ́.
Okay.
Àti Gerard, èmi àti Gerard àti play ní teacher.
Àṣeré.
Àti ṣeré ní teacher.
Ó sọ̀rọ̀ loud.
Àti ṣeré sí teacher.
Ẹ ṣe chit chat.
No, àti ṣeré teacher.
Fún teacher.
Yes. Gabi ti di teacher àti èmi àti teacher.
Okay.
Èmi àti ṣeré again. Àti Gabi àti bàbá yóò ti èmo àti lọ school.
Oh, sọ̀rọ̀ loud.
Àti lọ school.
How do you say good morning Yoruba?
Ẹ káàbọ̀.
Good morning.
Good morning, ma.
Good morning Yoruba.
Ẹ káàbọ̀. Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ is night. Look at the camera. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
How do you say good afternoon?
Ẹ káalẹ́.
No, ẹ káàsán.
Káàsán.
How do you say good night? Good evening. Ẹ
Lẹ́.
Ẹ káalẹ́. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
How do you say good night?
Ó dàbọ̀.
Ó dàárọ̀. How do you say goodbye? Ó dàbọ̀. Ó dàbọ̀. Aliona, you forget so soon. But we are going to do better, okay? Good morning is ẹ káàárọ̀. Good afternoon is ẹ káàsán. Good evening is ẹ káàsán. Ẹ kúrọ̀lẹ́. And good night is ó dàárọ̀. Ó dàárọ̀, mommy.
Ó dàárọ̀, Daddy.
Mo fẹ́ràn ẹ, mommy. What is mo fẹ́ràn ẹ? What? I love you. Good. Perfect. Perfect. You have to calm down and listen to me before you answer your Questions, okay?
Okay, mommy.
Okay?
Okay, mommy.
What is good morning Yoruba?
Ẹ káàbọ̀.
No, ẹ káàbọ̀ is welcome, welcome daddy, welcome mommy, okay? Good morning is ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yeah, okay. How do you sign out your video in Yoruba language? Ẹ ṣé tẹ.
Ẹ ṣé lo, mo dúpẹ́, mo appreciate video wa. See you.
Màá rí yín ní fídíò mi.
Màá rí ní fídíò mi. Ó dàbọ̀.
Ó dàbọ̀, mo fẹ́ràn yín.
Mo fẹ́ràn yín.
Mo ṣá yín jẹ, ó yá ṣá wọn jẹ, kiss them. Mo yá ṣe mo ṣá yín jẹ.
Mo ṣá yín jẹ.
Mwah. Ó yá smile, big smile, kò rẹ́rìn dáadáa. Ọmọ ni ẹ, kí lorúkọ ẹ?
Aliona Oshimokun.
O ò fàjọkẹ́ sí i.
Aliona Oshimokun Àjọkẹ́.
Ọmọ ni ẹ, ó yá ṣe bye bye.
Ó dàárọ̀.
Ó dàárọ̀, mo fẹ́ràn yín.
Mo fẹ́ràn yín.
Mo ṣá yín jẹ.
Mo ṣá yín jẹ.
Ah, good girl.